Ó ṣe mí bí ẹni pé owó mi kò fẹ́ dé.
Wait, iṣẹ́ wo ni wọ́n ṣe tí wọ́n expect irú owó tó pọ̀ bẹ́ẹ̀ yẹn?
Babe, má doubt mi fọ̀rọ̀ṣẹ́ tí mo ṣe lẹ̀, àní nǹkan tí mò ń rí yìí.
Ah! Oh! Oh, má ti kú. Oh! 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 Oh!
Yẹ kí ni yóò pa mọ́mì? Ó pa ìyá tó bí ẹ lọ́mọdé ní.
Sójà wo?
Kí ó.
Bẹ́ẹ̀.
Ohun tá a mú mi rí ọrọ̀ alẹ́ náà mọ yíyan.
Nítorí pé àsìkò Ọlọ́run ọba òun ló jù.
Àsìkò Ọlọ́run nìkan kan ni mo fẹ́ mọ̀ báyìí.
Lágbára Ọlọ́run.
Ẹ gbọ́, ebi màmá ìgbé àbáyé àbáyé jẹ́ tí ọ̀fẹ́ dáa ni sọ́fẹ́sọ lẹ́ẹ̀mí di sùúrù ni.
Mami, mami, kí ló wá ṣe ń tà báyìí?
Bí mo ìwà
pè yín ni.
More success, more progressive businesses.
Ojú mi ló ṣe, I still can't believe it. Kí ló pa mọ́mì o?
Ó ṣojú mi, ẹ̀wọ̀n 500 years ni mo wá wà ń bẹ̀ bíi 30,000 years.
Torí pé kò possible kẹ́ tún máa parọ́ mọ́ tara yín, mọ̀ pé àdẹ gbọ́dọ̀ máa bá arọ́ lẹ́nu òòṣà. So mo believe in ṣá.
Àbí.
Ike tó wà yìí ìyá yín tí èsì pé kó tó sẹ̀yìn lálẹ́ wù ike tó pọ̀ ẹ délé ayé lè bá kélé ìyá yín, ṣé kè ní bí yín tẹ́ fi pàyà yín tó bá yá nìsín ẹ nínú bí yín ẹ pé lálọ́ọ̀dún náà kọlà.
Débi tó jẹ́ pé o dẹ̀ sọ Yorùbá yẹn, ó dẹ̀ ní meaning tó heavy, tó heavy lọ́kàn mi. Tí gbó bá dé débì kan, àdá la máa fi yanjú ẹ̀. So o ti ń tojú wọlé, o ti ń lọ sọ́dọ̀ babaláwo.
Ó le jù bẹ́ẹ̀ lọ. Kí ni ká ti gbọ́ pé irú mi ń fẹ́ ọmọ àbùké? Ọlọ́run má jẹ́.
Àlọ́ lè jó ní lọ́wọ́ kò irúfẹ́ omi àfojúré irú wọn ní mọ́tò ní lọ ẹni Ọlọ́run dá.